Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, ṣé àlàáfíà ni mo bá yín? Ọdẹ odò bí? Mo gbà ládùúrà fún gbogbo ojú tó ń wò yìí, lágbára Èdùmàrè, ẹ ò ní rí ohun gbé sọnù bí kò ṣe bí ọmọ. Ẹ gbogbo ohun tó ti ń dùn nínú ọ̀rọ̀ yín, ọba mi Èdùmàrè kò ní fọwọ́ bànújẹ́ kan. Ọ̀rọ̀ bàbá Mohbad ni o. Wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dì o. Ayé àtijọ́ ni o. Ayé ìsìn, ojú méjèèjì báyìí òun ló yẹ ká mú tó o. Ọ̀rọ̀ bàbá Mohbad ó ti ń mú nǹkan mi dání o, nǹkan míì ti ń wọ̀ o. Ẹ pé iṣẹ́ àwò gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Now, information kan ni mo tún rí tí mo ní kí n sáré wá fún yín. Ẹ jọ, kí ni Prime Boy tún ṣe fún bàbá Mohbad? Kí ni Prime Boy ṣe fún bàbá yìí tó tún fi fi orúkọ ẹ̀ sínú petition tí wọ́n ní kó kọ? Nǹkan tó yẹ kí òkòbó bàbá Mohbad kó bọ̀, bàbá Mohbad ò bọ̀ o. Ẹ jọ, gbogbo igi tó ń wò mí, tí ẹ ò bá gbàgbé, mo tún tún ọ̀rọ̀ yìí repeat. Tí ẹ ò bá gbàgbé, mo ti sọ times without number, if care is not take, bàbá Mohbad máa bá débi wípé tán bá ń rìn títì, wọ́n máa máa sọ̀kò fún wọn. Ẹ̀yin ẹ date ọ̀rọ̀ yìí lẹ̀, ẹ date ẹ̀ sílẹ̀ o. Ṣé mo kí mo ń tẹnu mọ́rọ̀ yẹn? If care is not take, èsúrú bàbá Mohbad máa pàdídà, ó máa máa lé ajá o. Mohbad ni wọ́n ń wá justice fún, kó má jẹ́ pé bàbá Mohbad lọ́wọ́ máa forí gba òkúta títì if care is not take. Torí a ti rí pé bàbá Mohbad nísìn, wọ́n ti ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n ti ń pa làpálàpá. Nígbà tẹ́ fẹ́ list orúkọ àwọn tó wà nulẹ̀, gbogbo wa la mọ̀ half of àwọn tó wà nulẹ̀, bá tiẹ̀ mọ̀ gbogbo wọn completely, a mọ̀ half àwọn tó wà nulẹ̀. Wùnmí wà nulẹ̀, Àdúrà wà nulẹ̀, DJ Bami wà nulẹ̀, Spending wà nulẹ̀, in fact, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wá rí Àdúrà fi sínú list. Now, ẹ wo orúkọ àwọn tí wọ́n fi sínú list. Wọ́n mú nurse number one, wọ́n wá fi Wùnmí tẹ̀lé number two, wọ́n wá fi Prime Boy ṣe ìkẹta. Ẹ jọ, ṣé Prime Boy wà nínú ilé? Ṣé Prime Boy tẹ̀lé wọn délé? Wọ́n tún wá analyse ẹ̀ débi pé Prime Boy ló ṣokùnfà bí nọ́ọ̀sì ṣe wá, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé Spending ló ṣokùnfà bí nọ́ọ̀sì ṣe wá, tí Spending fún ara ẹ̀ náà tó ti fẹnu ara ẹ̀ sọ times without number. Why tó wá jẹ́ wípé Prime Boy ni bàbá tó wá pick again, tọ́dẹ̀ ti implicate bọ̀bọ̀ yìí láì mọye ìgbà, tó jẹ́ pé orí ọmọ ló kọ́ ọmọ yọ, ẹlẹ́dàá ọmọ ló kọ́ ọmọ yọ o, ọ̀tá ò gbèrò wípé kó dáa. Wọn bá ti báyé kárí àbọ̀bọ̀ yìí jẹ́, tí ó bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó mọ̀ pé bọ̀bọ̀ yìí ò kì í ṣe oníwà burúkú, tó mọ̀ pé kò bá wọn délé. Now, ẹ tún wá tún repeat orúkọ ẹ̀ bí ìgbà kẹta báyìí sínú petition. Kí ló dé? Kí ló dé? Kí ni Prime Boy ṣe fún yín, bàbá Mohbad? Kí ló ṣe fún yín? Kí ló rà nígbà yín? Ẹ jọ, gbogbo ẹ lólùfẹ́ mi, jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral. Mo dẹ̀ fẹ́ ẹ̀yin tó yẹ pé àkọ́kọ́ lẹ eléyìí tẹ́ come across page yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section, títí kan ẹ̀yin family kí bàbá, títí kan ẹ̀yin supporter bàbá. Tó bá jẹ́ pé ọmọ tíyín ni bàbá ṣerú ẹ̀ fún, tó bá yẹ pé ọmọ tíyín lè yàn kan ṣerú ẹ̀ fún, tán parọ́ nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ mọ́, ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú sílẹ̀ nìyẹn tí ẹ máa wò? Torí tá a bá tún sọ́nsìn, ẹ̀yin kan tún ṣe máa support ọba pé ohun tó ṣe yẹn dáa. Ẹ jọ, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section, torí mo mọ̀ wípé gbogbo yín náà lẹ́ ń wo fídíò mi. Tẹ́ bá ń sọ wípé kọ́ yé bó bàbá Mohbad mọ́, kọ́ yé sọ̀rọ̀ sábà Mohbad, kọ́ yé ṣègbà mọ́, kọ́ yé ṣàwo mọ́, ẹ má bá mi ká lọ.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Prime Boy ló ń sọ̀rọ̀ yẹn.
Gbogbo tẹ̀ tí ń wò mí o. I don't need to introduce myself, you already know me already. So, ó ní kankan tí mo fẹ́ fi tó yín létí ni o, because ó ní kankan tí mo rí online ní October 3rd. That is the first. Yeah. So, nípa ẹni tó pe bàbá Mohbad àbí no, ẹ mọ̀. Mo rí petition kan tí màá ní kọ. Wọ́n sọ pé wọ́n dárúkọ Ògèdèǹgbé Fèyíṣayọ̀, that's the nurse. Ó dárúkọ ẹni tó pè níyàwó ọmọ ẹ̀ àbí mi ìmọ̀ kọ́tọ́jọ́ wa nínú mi. Ó tún wá lọ dárúkọ.
Ibrahim Prime Boy sínú petition yẹn, ó wá kọ and etc. So Etc yẹn.
And etc. Ìwọ ló ṣé wọ́n ti dákọ̀ Prime Boy tán? Ọwọ́ àwọn èèyàn wọn ni wọ́n dárúkọ débẹ̀?
And etc.
No, ó dárúkọ.
Kí ni wọ́n láwọn yẹn, kí ni wọ́n sọ pé wọ́n ṣe, àbí àwọn èèyàn wo, kí ni wọ́n?
Ẹ wo bí, before kí n tó go further, torí kí ni yẹn ó ń gbé mi nínú, kí gbogbo wa bá lè mọ̀ pé ìkà ni bàbá Mohbad, èèyàn burúkú ó ní bàbá Mohbad. Nígbà tó dárúkọ Wùnmí, ó dárúkọ nurse, Prime Boy tí ò sí nínú ilé, ó forúkọ ẹ̀ sí, ó yànnàná ẹ̀. Ẹ jọ, níbo ni Àdúrà wà? Níbo ni Spending wà? Níbo ni Darosha wà? Níbo ni DJ Bami wà? Àǹkó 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 àǹkó. Bàbá Mohbad, ṣé bàbá Mohbad fẹ́ mọ̀? Ẹ jọ, ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń support bàbá Mohbad, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí bàbá yìí, kí ìwà burúkú tó wà nínú ẹ̀jẹ̀ kó máa fọ̀ mí tiẹ̀ síta, toró ti mọ̀ wípé tóun bá kúkú ṣe, àwọn èèyàn á support òun. Ẹ jẹ́ ká báṣọ arán wí kó yé yára ṣe, torí tàbá báṣọ arán wí pé kó yé yára ṣe, á yaràn karàn. Kí ló dé tí kò forúkọ Àdúrà sí? Gbogbo àmọ̀pàdúrà wà nulẹ̀, DJ Bami wà nulẹ̀, Darosha wà nulẹ̀. Ah ah, ẹ dá máa gbọ́ lọ.
Wọ́n fẹ́ kí ló fẹ́ forúkọ àwọn èèyàn ṣe?
Ó lè sọ pé àwọn tó wà nínú ilé.
Àwọn tó wà nínú ilé.
Àwọn tó wà nínú ilé Mohbad níjọ́ tí ó kú yẹn.
Ẹ mọ̀ ìwọ síbẹ̀.
Wọ́n tó kọ́ tí mi Kò yé mi sẹ́ ẹ understand.
Wọ́n ẹ̀yẹ síbíà.
Ikọ́ tí bàbá yẹn jẹ́ láti ṣe kò yé ẹ̀ mọ̀ pé sí tèmi bá ṣe ẹni tí báyìí, àwọn ọmọ sọ pé, ah, Prime Boy, you Prime Boy ṣe kí ni ọ̀dẹ́ ni ẹ jẹ́ first
Ẹ sọ wa ló lè wà wò.
Ẹ̀yin ni first person tí mo pè láti dé sùn àtàyè fún, because tí anything tí bá ṣe é sí mo wà yìí, mo lè ṣe anything mo wà yìí. Ìjọba kan máa fún mi go ahead because man yìí, everybody worldwide, everybody yìí give me congratulation pé àwọn orí olóko àjàbọ̀ ọlọ́jà ogun àkóbàdà bá wọn. Bàbá yìí dẹ̀ tún ní court, ó dẹ̀ tún lọ competition kan, ó tún wá fi orúkọ mi sí. Kí ni mo ṣe fún bàbá yìí náà?
Ìgbà tí wọ́n ka orúkọ èèyàn mẹ́ta, ó ní wọ́n ka orúkọ nọ́ọ̀sì Ògèdèngbé, wọ́n dárúkọ òbí àbí wọ́n wá dárúkọ tiẹ̀ sí kẹta.
I swear to God.
Ẹ ṣe bí tá a gbọ́ ilé ìlú àmì kan tó 50 wọ́n ti dárúkọ tiẹ̀ tán yẹn.
Wọ́n wá fi etc etc làwọn 12.
Òun làwọn 12 tó kù.
Tó ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n kí lẹ́ẹ̀kan sí pé ẹ kú dédé àsìkò yìí. Ó ṣẹlẹ̀ pé ní àná òun ní Prime Boy pé ṣẹlẹ̀ mọ̀ pé ikú tó pẹ́ lẹ́yìn
Àbúrò àti péléwúrẹ́.
Ọ̀rọ̀ tí Mohbad ní àárí tí a ṣe ń pariwo pé ọlọ́mọdé ká rí ikú ọ̀dọ́ mi mọ́, especially nínú music industry wọn. Ẹ jọ, gbogbo ẹni tẹ́ bá wọ live yìí, ẹ bá wa share ẹ dáadáa, ẹ bá wa share ẹ kó kan àwọn èèyàn mi lára. Prime Boy pè mí lánàá, ó dẹ̀ sì pè mí, ó bẹ̀rẹ̀ sí fi kanra sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí fi bínú sọ̀rọ̀ pé òun ò ní fẹ́ kan tó wọ́n lọ ṣe kan tí ó lòdì sófin àbí kan tó lè ba orúkọ jẹ́ o, pé kí lè má lè kí kankan ṣe òun kó tó pé máa dá òun lóhùn. Ó ṣàbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Orí kó kàn pé ọdún ìgbà tí mo dé tí mo rí Prime Boy sí, èèyàn gbọ́dọ̀ sọ pé Prime Boy tí èèyàn mọ̀ tẹ́lẹ̀ ó ti jò. Prime Boy ti jò, tó jò gidi kan ni. So ìgbà tó wá tẹnu ọ̀rọ̀ yẹn, ó lóun rí fídíò kan tí Kọfí ṣe. Ó ní nínú fídíò yẹn, ibẹ̀ lòun ti Kọfí ti ka petition tuntun tí bàbá Mohbad ṣe file. Ó ní lọ́ọ̀dì third, èmi ti rò bóyá on the third ní 2024 ni. Ó wá ní 3rd of October 2025 yìí ni, ó jẹ́ ìjẹta ní ọjọ́ Friday tó kọjá yìí. Wọ́n ní sọ bóun ṣe rí, èmi náà ní bóun ṣe jù àti bóun ṣe pè. Ọlọ́rọ̀ ẹ̀ wá rò òun nínú débi pé kí ni nǹkan tóun lè ṣe tóun fi ní ṣìwà o life òun wá bóun ṣe máa balance pẹ̀lú gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n ti gbé lé òun lórí. Wọ́n ní bóun ṣe wá rí bàbá wọ́n tún kọ petition again, wọ́n tún forúkọ òun sí. Ó ní tóun dẹ̀ mọ̀ ní wípé ìgbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ ní coroner jù ní, àwọn believe pé mistake ní coroner ṣe nígbà tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ ẹni tó pe nọ́ọ̀sì wá. Instead kan wá dárúkọ Spending, orúkọ òun tó jẹ́ Prime Boy náà fi sí. Lòun ṣe wá rò ókè tó bá rí bẹ́ẹ̀ yẹn, bóyá mistake nìyẹn. Ó lóun ti gbọ́ nípò míì náà tó jẹ́ pé ibi tó bá yẹ kó ti dárúkọ Spending, orúkọ òun tó jẹ́ Prime Boy òun ni wọ́n fi sí. Òun wá rí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa kúrò ní bó ṣe yẹ. Ìgbà tó tó wá nínú petition tuntun tí wọ́n ní bàbá Mohbad tó ṣe petition àwọn tó wà nínú ilé Mohbad nígbà tó kú, ó ní wọ́n ṣe dárúkọ Wùmí, wọ́n lè dárúkọ nípa tòun wípé Ṣe jẹ́ pé kápẹ́ńtà ni bàbá àti Mohbad, òun máa ń ìfẹ́ ọ̀rẹ́ tóun ní, òun ti tẹ̀lé wọn lọ sí oko kápẹ́ńtà láìmọye ìgbà. Ó ní tó wá bá òun lọ́kàn jẹ́ sí ni pé òun ò tí ì get life ara òun kan bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní bàbá tó forúkọ òun sínú petition again. Ó ní kí ni nǹkan tó dé, àbí ẹ̀ṣẹ̀ wo lòun ṣe bàbá tó fi jẹ́ pé gbogbo ibi tó bá yẹ kí ti dárúkọ Spending, òun tóun jẹ́ Prime Boy náà máa fi replace ẹ̀? Ó ní káwọn yẹn kó béèrè lọ bàbá pé ṣé wọ́n ṣe mistake ni àbí wọ́n mọ̀ mọ̀? Ó ní tó bá jẹ́ pé mistake, kí bàbá lọ stop ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ mọ̀ ni, bóyá kí wọ́n á ṣàlàyé fún ayé pé kí nìkan tó ń ṣe fún ọ.
Wọ́n ṣeré ni àbọ̀ ń ṣe èrè.
Àbọ̀ ń ṣe rẹ̀ ẹ̀hẹ́n, ṣé ẹ ti ń gbọ́?
Ọ̀n like mi, ṣé mi ò like wọn? Àwọn lè fẹ́ parí ẹ̀yà wọn jẹ́.
Ọmọ tó ń respect wọn tẹ́lẹ̀.
Ṣé ni bàbá bẹ́ẹ̀ ṣe èrè?
Ṣé ẹ ti ń gbọ́?
Ìyẹn mo fẹ́ béèrè lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ yìí sì ó wà wó ókè.
Tó ayékòótọ́, mo fẹ́ kí ẹ bá wa dá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn. Ṣé ẹ pé ṣe rí ló ṣe ń fi tara ṣàlàyé fún lẹ́ẹ̀kan? Ǹjẹ́ ẹ gbọ́ sí nǹkan tó sọ yẹn? Ṣé ìnáà ti gbọ́ ní social media?
Tó mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wà.
Ẹ lè sọ̀rọ̀ kí ẹ kó lè.
Ojú tẹ̀ ń fi wò wá kò ní fọ́ tẹ́ bẹ́ẹ̀ ni ojú tẹ̀ fi ń gbọ́ wá ò ní dì.
Àmín, àmín.
Mo lè kí àwọn ìyàwó ọmọ wa ní QH Radio àkókò gbà wá. Ọ̀rọ̀ tí Prime Boy gbé wá, mo wà nínú àlàyé pé etí àwọn ìbàbá ló máa gbọ́ pé èmi tí mo wà tó sí èmi náà yọjú. Yóò nǹkan tí Prime Boy gbé wá, èmi náà àti rìn káàkiri social media, àwa náà bó ti jábá pàdé ẹ̀. Ọdún Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé àwa máa ń lọ káàkiri.
Ẹ pàdé ọ̀rọ̀ yẹn. Káàkiri lọ. Ṣé ẹ lè tú ọ̀rọ̀ yẹn sọ yẹn náà ṣe gbọ́? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ kankan. Mo fẹ́ kọ̀ bí ẹ̀ pẹ̀lú ìyàtọ̀ wo ló wà láàrin bẹ́ẹ̀ ṣe gbọ́ àti bí Prime Boy ṣe ṣàlàyé tọ́lọ́ títí.
Ok, bí mi ṣe gbọ́ ni pé Kọ́ńfì, ìkan náà àwọn agbátẹrù bàbá tó ń pera wọn ní critical thinkers, nínú wọn Kọ́ńfì wà láàrin.
Ok, ṣé Kọ́ńfì tó wà lára àwọn critical thinkers?
Ó wà bẹ́ẹ̀.
Ok.
So ẹ mọ̀ mo kàn ń lọ, mo kàn rí update yẹn. Nínú update yẹn, máa ń kọ sọ̀gẹ́dì wọ́n ti post, mo kàn orúkọ Prime Boy ká.
Kí ni wọ́n tún sọ bí?
Ọ̀dọ̀ bàbá lélẹ́yìn náà. Prime Boy, ok, jẹ́ kí n tiẹ̀ bí yẹn.
Kí ni wọ́n tún sọ bẹ́ẹ̀?
Ló bá di pé another fresh petition. Ah, so inú tẹ̀sí gbà pé gbogbo wọ́n ṣe ń drag Wọ́n ṣe ń drag SAN pé kò ṣe the needful, pé kó petition tó wà nílé, pé ó dà kó ti take
Prime Boy. Aṣọ wọn ti take step lórí ẹ̀. Ok, iná tí yìí ṣe pé fẹ́ ká yẹn.
Amẹ́ríkà. So confusion bẹ̀rẹ̀ sí ní ka lẹ́tà rẹ̀. So wá débi pé àwọn tí ó yẹ kí wọ́n prosecute, pé ó dà pé delay wà ní date tí ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí prosecution, òun ni SAN fi kọ another wọn fún reminder pé àwọn tó yẹ kí wọ́n pè lẹ́jọ́ lélẹ̀. So wọ́n á dárúkọ Fèyíṣará.
Ṣíṣe sẹ́yìn náà ti kọ́ ẹ̀kọ́ kọ́ èdè ìtẹ̀sọ̀ yẹn sí kọ́ńfìlẹ̀ náà tó ń ka petition yẹn jáde.
Kọ́ńfì ló kà jáde. So wọ́n wá make mention nurse Fèyíṣará.
One.
Wọ́n make mention Wùnmí. Ẹ̀ṣẹ̀ tó kà sọ̀rọ̀ nọ́ọ̀sì ni pé kò ń ṣe registered nurse. Kò yẹ kí í ṣe doctor, pé kò ní right àti administer any injection fún Mohbad. Ẹ̀sùn tó kà
Gẹ́gẹ́ bá ṣe fi kàn ní coroner náà ní ìgbà yẹn.
Ẹ̀sùn tó kà sóhun lẹ́sẹ̀. Ẹ̀sùn tó kà sóhun mi lẹ́sẹ̀ ni pé ó wà ní sọ́ra ní nǹkan tí kìíní yẹn ti ṣẹlẹ̀, kò allow kí wọ́n gbé lọ sí Proper hospital.
ilé ìwòsàn.
So negligence ni ntọ́ fún un. Now nígbà tó wá fẹ́ ka orúkọ ẹlẹ́ẹ̀kẹta, ẹgbẹ́ kan máa kà ẹ̀mọ̀ kan náà pọ̀ lólè.
Wọ́n á àgbọ̀gbẹ́ bíi 15.
So mọ̀tà fẹ́ dárúkọ ẹ̀yìn ẹlẹ́ẹ̀kẹta, èmi tó gbé either Spending or Àdúrà ló máa fẹ́ yẹ kó tó kọ àwọn lifestyle mo báyìí. So wọ́n wá ní àmọ́ tóbi tó fi ṣe kà ó ní ẹni tí ó ṣe òkùnfà bí nọ́ọ̀sì ṣe wá kó wá mr abẹ́rẹ́ fún Mohbad.
Everybody dẹ̀ mọ̀ pé ìyẹn Spending, in fact Spending gan ti sọ fúnra rẹ̀ pé òun lòún pe nọ́ọ̀sì wa.
So bá ṣe rí Ibrahim Owódùn ní Prime Boy ní
Níbi orúkọ ẹ tó pe nọ́ọ̀sì wa.
Tó pe nọ́ọ̀sì wọnú ilé. Náà ẹ má gbàgbé orúkọ àwọn tí wọ́n wà nílé.
Ẹni wọ́n fẹ́ kà.
24 hours, 48 hours, 72 hours, nígbà tó kú náà fẹ́ kà ó.
Ok, ẹ̀kọ́ yẹn kọ́kọ́ Prime Boy jáde rárá.
Ẹni tó kà gan tó jẹ́ agbátẹrù bàbá, which is Comfy, òun kọ́ yanu, ó kà tó ẹ̀mẹ́rin.
Ṣe ìyẹn ibi tó ti dárúkọ Prime Boy?
Prime Boy, ó wò pé àṣé òun ṣe mistake, ó tún tún kà.
Can you imagine?
Ó tún tún kà.
Instead of Spending, ó kọ́ wà kọ́ etc.
Àwọn àkàwọn tó ṣẹ́kù wọn.
Etc kẹlọ fi plan work ni sórúkọ èèyàn jẹ́ etc. Where is Àdúrà? Where is Dibami? Where is Adé West?
Adé West?
Where is Lifestyle? Oji, Darusha, kí wọ́n gbọ́ wọn yẹ wà ẹ wá kọ́ etc.
Ok, ẹ padà, ẹ má bọ̀. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ ní mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ìbéèrè ní prime wa ń béèrè báyìí pé kí ni kókó ètò ń ṣe bàbá tó fi jẹ́ wípé ibi tó báyìí kan ti dárúkọ Spending?
Wọ́n ní Prime Boy.
Wọ́n máa forúkọ tòun replace. Lára ọ̀rọ̀ tó sọ ni pé bàbá mọ òun, òun àti Mohbad àwọn lè ti jọ pẹ́. Gbogbo nǹkan tó ju òun rí ní àtìmọ́lé, bàbá ò fi ìgbà kankan tiẹ̀ sọ pé Prime Boy ló máa ń pa ẹ̀. Gbogbo ayé ló dẹ̀ gbọ́ wípé òun ò sí nínú ilé. Driver tó gbé wọn lọ sí show, ó ti sọ̀rọ̀ wípé Prime Boy ò sí bẹ́ẹ̀. Show náà ni Prime Boy ti túká, kò tẹ̀lé wọn délé. Now, ètí mo wá fẹ́ béèrè sí ni pé Prime Boy, ṣé wà àti bàbá tí ẹ ní ìjà kan tì láyé ìjọ, àbí daddy ẹ ti ṣẹ̀wọ̀n rí ni, àbí kí ló ń ṣé daddy rẹ̀ àti bàbá bàbá ti jà rí ni?
Ó ní
Wọ́n fi àrùn bóyá rẹ̀ làwọn ti fẹ́ gbẹ̀san.
Ọlọ́run lè gbẹ̀sán lára mi, ọmọ àfọwọ́ ara wọn ṣe àwọn ni. Torí wọn bàbá kan fúnra ẹ̀ ti jáde rí wá sọ owó èèyàn tí bàbá tó bí èmi jẹ. Bàbá tó bí mi wá ẹ̀, bàbá tèmi lèmi mú. Èèyàn dáadáa ní ìdílé dáadáa lèmi ti jáde. Wọ́n dẹ̀ kọ́ mi, mo gbẹ̀kọ́. So àwọn ojúmọ́wó, àwọn ojúmọ́gun ló fún gbàtọ́ ọmọ yìí gan tó ń gbé Lẹ́kì. Ó máa ń bẹ̀ mí pé kí wọ́n máa gbà pẹ̀lú òun ni. Èmi wọ́n dẹ̀ ń sọ fún pé àkíní pé kó má worry, èmi náà ní láti wà pẹ̀lú family mi, wọ́n náà má worry, má jẹ́ stress ẹ̀. So mo ń ṣe tó lójú kòkò débi pé wà ó máa ń bẹ̀ mí wá ní evidence dẹ̀ wà. So kí ni mo wá rà nígbà bàbá yìí gangan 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 tẹ́fí òun pé orúkọ ọmọ ológo ìdílé mi kan lẹ́yìn wò bí ẹ lè bàjẹ́? Ẹ mọ ológo ìdílé ọ̀kan làwọn lè yí pé wà yìí ẹ wá bí ẹ lè lè orúkọ tèmi jẹ́ for no reason. Mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀, gbogbo àgbáyé ti mọ̀. Ẹ wá dúró pé tó gbé mi ṣẹ́ kí ọ̀tún lè bọ́ ní ìwọ̀n tí mo bọ́ ẹ̀ ṣẹ́ òbí agbára mi ní àbágbára ẹ̀ ẹ̀ ti ẹ̀ bẹ̀rù ẹ tó kó mi yọ. Ṣé òbí ẹ tó ẹ tọ́rọ̀ bí ẹ ti fẹ́ di èmi?
Ok, Ayékòótọ́, kí ni nǹkan tẹ́ lè ṣé ìmọ̀ràn ní ká pè ọ̀rọ̀ bàbá Mohbad ni, àbí kí ni nǹkan tẹ́ lè sọ pẹ̀lú irú àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé yẹn?
Ṣẹ́rí Aláàjì, èmi ò lè sọ pé ká gba bàbá Mohbad mọ̀ràn torí ẹni tá a kọ́ lóró tó ṣe oró wà nù ẹ̀ tó fẹ́ ṣe. This time around, èmi ò ní kí bàbá Mohbad ṣe mistake. Wọ́n mọ̀ ṣe nǹkan tí wọ́n ṣe yẹn because tọ́wọ́n ní ká mojú báyìí nígbà tí Prime Boy wà custody for over 4 months, ìjẹ́ lè picture bí a bí just 5 minutes ẹ̀ bàbá fi jáde láti exonerate ẹ̀ pé ọmọ yóò ṣọmọ kọ́mọ.
Kò sí wọn sọrí, wọn sọ yẹn rí.
Wọn sorry.
Ìlú ìfà tí mo ṣe ń di Prime Boy pé ṣé daddy Prime Boy àti daddy then ó sọ̀rọ̀ kan sí bóyá ti gbọ́ rí. Ó sọ̀rọ̀ kan sí, ó ní bàbá Mohbad ti fẹnu sọ́rí nígbà kan wípé daddy òun, èèyàn dáadáa ni wọ́n jẹ́ sóhun. Ṣé ẹ gbọ́ ní time yẹn?
Yà, ó ti pẹ́ bí àgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kò ti ju bí àbí kọ́lá bí àbí early 2024, early 2024 lọ sọ pé ó dà pé sẹ́yìn lè pè wọ́n sí conference àbí wọ́n tí wá sí. Ni wọ́n sọ nípa ẹ̀ pé àwọn àti daddy Prime pé ọ̀rẹ́ làwọn. Pé there was a time táwọn ní challenges tí àwọn fẹ́
Ẹ ó bẹ̀.
Tí àwọn fẹ́ lọ́wọ́ ní owó urgent. So àwọn wá mú iṣẹ́ àwọn fẹ́ lọ tà, pé daddy Prime Boy tẹ̀lé àwọn bí tó ti fẹ́ ta irinṣẹ́ yẹn. Nígbà táwọn wá tà tán, àwọn wá fún daddy Prime Boy ní at least pé ó tẹ̀lé mi lọ, ẹ̀yin náà ẹ̀ gba iye báyìí.
Nínú owó yẹn.
Ìwé daddy Prime Boy sọ pé no, àwọn ò fẹ́, pé kọ́ lọ owó yẹn ṣe nǹkan tó fẹ́ fi ṣe. Daddy Prime Boy was a good man sound. Wọ́n confirm ẹ̀ nígbà yẹn, wọ́n dẹ̀ testify sí. So mi ò wá rí reason tó jẹ́ pé irú àti bàbá yẹn pọ̀ sí ní time yẹn, nǹkan wá ṣẹlẹ̀ báyìí nísì. Prime Boy.
Yẹ kó jẹ́ ọmọ tó yẹ pé ó yẹ kẹ́ ẹ ṣùgbọ́n tí a bá tẹ̀lé tó sọ pé case wà lẹ̀ pé ẹ lè máa fọwọ́ sọ̀yà pé òun ni òun ni, but àwọn ọ̀rọ̀ ẹnu kan wà tí yẹ pé ó yẹ kẹ́ ẹ lè máa sọ tó bá fi mọ̀ pé Prime Boy yìí o, ọmọ dáadáa ni, but ẹ ṣe yẹn ṣòwò dáa rírí orúkọ ò jẹyọ rí ọgbà tí 3 seconds video jáde tí Wùnmí dárúkọ Zomo fúnra yẹn sáré gbẹ́ bọ́ta pé Zomo was a good boy, pé ọmọ pásítọ̀ náà, ọmọ rẹ̀ yìí ni. But Prime Boy tí ó gbìyànjú mọ̀ pé childhood Mohbad láti lè ẹ fi just a minute mistake orúkọ àwọn tí wọ́n wà.
Ọ̀wọ́n náà ṣe ní coroner náà, wọ́n ní the same thing tó ṣẹlẹ̀, wọ́n ti ṣe coroner, wọ́n ní kan náà tó wà, wọ́n tún ṣe.
Àdékàtì àtúgbè lọ́ọ̀yà yóò fọkàn tán, kò fọkàn tẹ̀lé Orúkọ àwọn tó wà bẹ́ẹ̀.
ètò lọ.
But you as bàbá ọmọ tó ṣaláìsí, ẹ mọ gbogbo àwọn tó wà nílé. Nígbà tí wọ́n lè kọ petition yìí, which is this last petition tó kọ lọ́nà ìtọ́jú, lọ́ọ̀yà ò lè seal petition kan lọ sọ pé láyé pé wọ́n kà sí létí. Kọ́ lè dárúkọ àwọn tí ọ̀rọ̀ kàn. Nígbà tó di bí Prime Boy, ṣé kò yẹ kó lọ pé no, mistake wà bẹ́ẹ̀ o?
Àwọn mistake dẹ̀ sí ó dẹ̀ sí ń wá rí o. Ṣe kó mistake dẹ̀ sí ń wá sílẹ̀ tẹ́lẹ̀?
Spending ló yẹ kó wà nídìí.
Ṣe
Kò sáà ṣe pé
Ikú ẹ̀kọ́ tí mo fẹ́ fi àwọn kí àwọn èèyàn bíbí mọ̀ ní pé there is always good and bad, like there is always good and bad in everything. Big bad lawyer ṣe wà, good lawyer wà. So big bad police ṣe wà, good police ṣe wà. So bàbá mi fẹ́ mọ ẹ̀yin àtàwọn lọ́ọ̀yà tẹ̀lé àtẹ̀jọ́ plan anything. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé bóyá bad ones lẹ́jọ́ wà o, òwe mi àwọn good one wà o, àwọn lọ́ọ̀yà kan wà lẹ́gbẹ̀ẹ́, they are very good. Ẹ lè mọ, so be very get ready of my own return. I swear to God Almighty, God ẹ̀ ṣe gbogbo àwọn ọmọdé ọmọ yín lè máa gbẹ̀sán lára ó kọ́ tí mo tẹ òbí ẹ ṣe fún mi. Gbogbo ẹ látòrí ọmọ yín mi fẹ́ mọ̀ àwọn ọmọdé ọmọ ó di ègún lè rí fún yín o bàbá. Bóyá bẹ́ẹ̀ ni máa kàn sí inú ayé yín, very wicked people, very very wicked people. Ẹ lè fẹ́ pa.
So ẹ̀yin èèyàn, ṣe ni wọ́n nìkan tí a bá fẹ́ kó bàjẹ́ oníbà ṣe ṣe. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ súnmọ́ bàbá Mohbad, mo rò pé níbi tọ́rọ̀ dé dúró yìí, tó bá yẹ pé ẹ kóra yín lọ sí kọ̀rọ̀ òbí kan, àbí bóyá èèyàn kan ló dé ń kọ́ bàbá Mohbad nírú àwọn ìwà tá à ń sọ yìí, ẹ jẹ́ ká ṣọ́ra o, because tó bá jẹ́ pé ọ̀rọ̀ Prime Boy pẹ̀lú Spending, tó bá jẹ́ nǹkan tí a ṣẹ̀ṣẹ̀ doubt wípé ta ló ṣe nínú wọn, ṣé mo pé yẹn yàtọ̀ bóyá yàtọ̀. Spending fúnra rẹ̀ ó ti sọ pé òun lòun pe nọ́ọ̀sì wá. Ìtọ́nà lẹ́tà láti ṣe ni pé ó claim pé òun ò sí nínú ilé, ṣùgbọ́n òun lòun pe nọ́ọ̀sì.
Òun fún ọ nọ́mbà.
Òun fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì. Wọ́n wá béèrè pé Prime Boy kọ́, ṣé ó wà nínú ilé gbà yẹn? Kò sí ibì kankan sẹ́bàá, kò sí ibì kankan tí ọ̀rọ̀ yẹn ti kan Prime Boy o. Spending confirm ẹ̀ pé Prime Boy ò sí bẹ́ẹ̀. Ìgbà tí driver tó gbé wọn lọ sí show tó dé, ó jẹ́ kó yé wa, ó ní Prime Boy ò sí bẹ́ẹ̀.
Wùnmí lọ́gbọ́n confirm ẹ̀ Pé kò tẹ̀lé wọn délé.
Show.
Àdúrà lọ́gbọ́n confirm ẹ̀ pé kò tẹ̀lé wọn délé. Lifestyle gbọ́ confirm ẹ̀ pé kò tẹ̀lé So káàtó sọ ok, ibi tí èmi tún fojú ra ẹ̀ pé mistake lè wà ẹ̀ pé copy and paste result coroner òun ni wọ́n lọ print.
Kò tẹ̀lé àwọn délé. Àwọn ò lè lóyún sí ní coroner.
Ẹgbẹ́ bá nǹkan káàkiri nǹkan tó lọ print nìyẹn, wọ́n lè fojú fo orúkọ ẹ̀ pé bí nǹkan tó ṣẹlẹ̀ kó náà là fẹ́ lò, but this one is written.
Another one lè.
Fresh one nílé ẹ̀kọ́ ni kẹ́tọ́ lọ print yẹ. Nígbà tẹ́ ẹ̀ kọ́ tẹ́ kà sí ọ̀pá tẹ́ kẹ́tọ́ lọ print yẹ, ṣé bàbá wò ṣé yàtọ̀ spend àti Prime ṣé kò yàtọ̀ síra wọn ni?
Ok, another thing ni pé wọ́n ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹni tí ó bá wo ìwà yẹn, òun ló lè mọ nǹkan tí rísì tó fi ṣe bẹ́ẹ̀. Nígbà tí Táyé Currency kọrin nìbàdàn lọ́jọ́ tí wọ́n gbé adé fún kábíyèsí tuntun Olúbàdàn Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, ìgbà tí Táyé Currency kọrin "Wèrè láfi wo wèrè", àwọn èèyàn wá rò pé à orin tí Currency kọ yẹn sìn, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló gbọ́, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó yà wọ́n lẹ́nu. Wọ́n wá rò pé káwọn fi ọ̀rọ̀ káwọn fi wá Yusuf tó jẹ́ ọmọ ẹ̀ tó jẹ́ honourable pé káàtì ẹ̀gbọ́n tí ọmọ ẹ̀ gángan máa sọ. Ìgbà tó wọn Currency lẹ́lẹ̀ máa sọ̀rọ̀, òun ní pé lọ́dọ̀ tó ń pé ẹ tó kọrin, òun ní the best person tí yóò lè fún wọn ní Answer tí wọ́n ń bí òun.
Answer.
Ó lóun káwọn.
Bàbá Mohbad, ẹ ti jọ wà tipẹ́ nígbà tí ó jẹ́ pé mi mọ̀ bóyá wọn ló sọ sórí kan nínú program ẹ̀ kan tí bá ti sọ̀rọ̀ yẹn sì máa rántí, àbí bóyá ẹlòmíì ló sọ. Ó sọ̀rọ̀ kan nígbà kan pé òun fẹ́ ọmọ kan, ó máa rántí sí bóyá òun ló sọ. Ó lóun fẹ́ ọmọ kan, Mohbad fẹ́ Wùmí. Ó fún ọ sọ sórí kan ní mo bí bá tó kí ni ẹ̀ sọ pé wọ́n ní kẹ́ máa fẹ́ wọn máa fi kan pé wọ́n fi lọ́dọ̀ tiẹ̀ sílẹ̀ àbí.
Time yẹn, ó níbi kan ṣe ń lọ time yẹn, ó ti ń rẹ́ pé mo kò ẹ̀mí mi ò lẹ́ fọlọ́run ṣe tí kan bá ti rí bákan báyẹn mi nílé babaláwo máa sá lọ sọ́dọ̀ Ọlọ́run. Church ni mo lọ, tó mú mi lọ church yẹn, mo kò àwọn ṣáà ṣọ́nà sí life mi, mo bá wọn sọ pé báyìí báyìí báyìí. Lẹ́sìn tó dẹ̀ máa sọ, wọ́n ti sọ̀kọ́ tèmi máa sọ tó ń kọ́ sí Nípa ti tèmi.
nípa ti tiẹ̀.
So èmi kọ́ ní òkè wa ẹsẹ̀ bá mi wọ ọmọ tí mò ń fẹ́ yẹ jọ ẹ̀mọ normal normal.
Fẹ́ everybody bọ́ sí máa ń bẹ̀rẹ̀.
Ẹ bá ọmọ tí mò ń fẹ́ yìí, àwọn ọmọ tó dáa ní ìbọn wa ní àtijọ́ fẹ́ra wa. Ó ti àdéhùn pé if possible gan, ká cut relationship yẹn báyìí báyìí báyìí.
Wọ́n ní possible
Kí n cut ẹ̀, kí mi cut, pé kí n cut ẹ̀ báyìí báyìí báyìí, pé má tẹ̀ tó kó má lọ di pé àwọn apẹ́ ti máa wọnú àwọn tán. Ẹ understand? So èmi náà ní conscience, so mi lè sọ fún bẹ́ẹ̀ pé wọ́n á mú òun náà lọ sí church yẹn. Ìyẹn ọmọ Bẹ́ẹ̀ ìyẹn Búkì tèmi fẹ́ yẹn.
Ta ló mú lọ? Ok, òun mú ọmọ tó fẹ́ ẹ̀ lọ sí church yẹn.
Ọmọ yẹn náà, ọmọ yẹn padà ń gbé pẹ̀lú èmi náà, tẹ́ pé mo bá di náà, ó ti mú mi gan nínú yàrá mi, gbogbo ẹ̀ lọ́ ti yàrá wọn everything. So ohun ọmọ yẹn bá mú lọ church yẹn pé alpha pé ìjà débi kan gbà tó débẹ̀ náà bí nípa láìfẹ́. Next thing, wọ́n sọ pé àdáàdì ẹjọ́ ọkọ tẹ sọ fún ẹjọ́ ọmọ tí mò ń sọ yẹn lè bá mi sọ fún. Wọ́n yìí sọ fún báyìí, ó ké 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 ké, kò sí kan tó rẹ tó ọmọ tẹ́mi fẹ́, ọmọ gidi ni. Ọmọ olórí ikú yẹn gan ló ń ba ayé ọmọ yẹn jẹ́ gan. I swear to God, ọmọ yẹn ló ń
So ọmọ gidi lélẹ́yìn tó fẹ́ gbà.
Ọmọ gidi ni ló máa fẹ́ yẹn, mi ò ń fẹ́ oníranù. So but bọ́lá ń ṣe ti ní pé àníjọ wà pẹ̀lú. So ó dà pé ìyẹn wá lọ sọ fún tí mo lọ sọ fún mi pé báyìí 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 ni o ní pé so ìyẹn wà lọ pé à kó báyìí, ìyẹn wà lọ pé à kí mo báyìí náà wà lọ jáde sí ọ̀rọ̀.
Ok, ìtọ́jú sọ fẹ́ kó bá sọ fún
Àti ibẹ̀ báyìí mo kàn ń gbọ́ pé ẹlẹ́wà game change o, game change.
Ó ti mọ̀.
Bẹ́ẹ̀ ni o, lọ́yẹ̀ sí jọ ń sún lọ́kọ́jọ́ sá kúrò lọ́dọ̀ wa.
John King.
So ẹni tí wọ́n ti mú ọmọ yẹn kọ́kọ́ break àárín mi àti múnà ọmọ yẹn. Gbà tí mo wá padà wá ní 20 kìló padà nígbà tó ra mọ́tò Lexus yẹn.
Ok, ó ti wà ní májìgbà.
Ó ti wà ní Ó ṣẹ̀ wá bẹ́ẹ̀ mi padà pé àkéjì má bínú pé kinní kan kinní kan wípé àwọn ní mi ò bínú àpọ̀mọ ìyá mi ní ẹ̀ pé kó má worry, pé kó má worry.
Ní Malias yẹn.
A lè tún padà, ó lè invite mi wá nínú ti ra mọ́tò. Ẹ understand? Àjọ wọnú mọ́tò, fídíò wíjọ tí mo kọ́kọ́ wọnú mọ́tò ẹ̀ wá lọ́wọ́ mi. Èmi kan wà òkè lé pé èmi kan wà òkè normal normal lẹ́kọ̀ọ́ nǹkan tó lè máa sọ̀kọ́ tó lè máa pè wọ́n mọ̀ tó nǹkan rí.
Ó lè mọ ẹgbẹ́.
Ọmọ bẹ́ẹ̀ lẹ́nu kan jẹ́ pé òun rẹ̀ gẹ̀gẹ̀ bẹ́ẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ọmọ yẹn mọ̀ òun kúrò torí pé kí má bàa bí wọn pé kí ẹ̀ bá lè sọ sí mo bá lè náà lè kú tí mo bá lè gbà wá.
Wá jẹ́ ká lọ dé
Ẹ̀ nà torí nǹkan tí máa ṣe lọ́wọ́ àwọn ọmọ yìí wá sí wọn nípa ọmọ yìí òkúta ni wọ́n bá wá dá wá fún ṣe. Ó sì mọ kémi náà ṣe inú mi kó mọ owó èèyàn tí mo jẹ́ fúnra mi. So ìjáde mo ṣe tètè gbé ìgbésẹ̀ tí obìnrin ni ẹ̀wọ̀n ọkọ̀ ṣì kúrò ní ọ̀gá náà wà ní wàá padà wá, ó bẹ̀rẹ̀ ní ẹlẹ́wọ̀n àti ọ̀rẹ́ mú pé kí nǹkan àrẹ mú wọn pẹ̀lú life wa. So anytime èmi máa sùn sọ́dọ̀ ọ̀gán, mo lè wà bíbá yìí báyìí máa pa mo máa jókòó mọ́jú tèmi. Kó èmi àtọ̀rẹ́ mi lè wà, mo lè sùn kọ́kọ́ mi balẹ̀, but anywhere that girl is lára tiwa ọkọ̀ tèmi, my own spirit will never close eyes. Máa wà active báyìí mo kọ́ ló máa bẹ̀rẹ̀ àtọ́ sùn náà wà á nà ya mi wá bí wá sùn tí bá fẹ́ sùn àmọ́ wá bí wá kí ẹ nǹkan tí máa ń sọ fún nìyẹn. So ọmọ yẹn gangan kò sí ọdún pẹ̀lú àtẹ́rí bọ́ọ̀lù, kò sí ọdún nígbà tí èyí jáde gan ẹ̀gbọ́n ló kọ́kọ́ lọ orúkọ mi jẹ́ ló lọ́ ṣe they should not give me relevant.
Ẹ ok, tó sọ nígbà kan pé ẹ ó sọ fáwọn platform kan.
Gbogbo nǹkan tí kó máa tẹ̀lé.
Ó ní Ó ní gbogbo ọ̀rọ̀ tí Prime Boy bá sọ.
Kó máa tẹ̀lé pé ìlọ fi ń fọ ọkọ̀ òun lọ́jọ́ iwájú.
Ó ní Ó ní tí Prime Boy bá sọ, ó lè lọ fi fọkọ̀ òun lọ́jọ́ iwájú. Náà kí ló wá rò pé tó jẹ́ pé question yìí ni pé ṣé ó ní nǹkan tí wọ́n ṣàkíyèsí pé bóyá ó lè fà á tí bàbá Mohbad fi tako ẹ̀ gbogbo ìgbà tó fi jẹ́ pé orúkọ ẹ̀ náà máa fi ń dípò Spending? Ṣé o suspect anything?
Ẹni tí bàbá yẹn ìka ní ẹranko tó ń daṣọ èèyàn bóra ni. I will say it loud and clear.
Bàbá Mohbad ò ní tẹ́ báyìí.
Kó tó lè Bọ̀dà àánú tó máa dìde, òun kàn máa bẹ̀rù. Àwọn eléyìí ò ń ṣe ní Ọlọ́run. Ọlọ́run ti sọ pé àwọn kan máa dìde, wọn kan máa lo orúkọ wọn. Àwọn eléyìí wọn ẹranko tó ń daṣọ èèyàn bóra ní wọn can say loud and clear. O tó lè lọ ní God, o tó wá dárúkọ mi, o ti ẹ̀ o ti ah o ti kí ni mo ti ah oh God.
Tó gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀yin náà ń gbọ́ nǹkan tá à ń sọ báyìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹni pé Prime Boy fẹ́ pa òwe kan lẹ́ẹ̀kan, but mo bí lórí òwe yẹn náà la ṣe máa padà sí wípé àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ṣẹ́ni tó bá ń sọ̀rọ̀ pé àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ìyẹn ò ní pé bóyá àgbà tó bá wà lọ́jà yẹn òun lè má ìdàgbàlagbà tó ti darúgbó, ó lè jẹ́ pé normal person yẹn tó jọ́ lọ́pọ̀lọ́ èèyàn. Prime Boy ló pè mí. In fact, jíjẹ́ tí mo jẹ́ Prime Boy, òun gan òun rò mo fi tàn òun nítorí bó ṣe ń sọ̀rọ̀ tó ń ké tí mo rí tó ń bara jẹ́ kí má jẹ́ kí kankan ó ṣe òun kankan yẹn. Mo rò pé at least abiyamọ ní gbẹ́kọ̀ ọmọ ẹ̀kọ́ mọ́ta ti wòye tá a bá ń sọ yẹn, kò sí pé dandan ọmọ tí ẹ bá bí nìkan náà. Ìgbà tá a mọ̀ pé Mohbad fúnra ẹ̀ orí justice ẹ̀ láṣẹ wà, ó ti sú àwọn èèyàn míì, ẹlòmíì ti bára wọn jà, àwọn míì ti ní BP lórí ọ̀rọ̀ Mohbad tí wọ́n ti gbọ́ méjì ti lè.
They are just playing inside the
Lórí ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ ṣe. So òun ẹwọ ẹwọ ẹṣin ẹkú làkàyè àwọn olè kan prime boy ẹwọ ló ti sọ ní TikTok yẹn fẹ́yìn tẹ́ bá kọ́rẹ́ lórí TikTok, ẹ̀rí pé ní yẹn ó ń sọ̀rọ̀ lọ́wọ́, ó dẹ̀ live náà ló dẹ̀ kú sí. Mo rẹ́ nìkan tó sọ pé ṣé mo rówó náà lórí TikTok yẹn, tó bá kú síbẹ̀ náà kò sí kan tó burú. Ẹ tó ti kú náà tó sọ yẹn fún ọ.
Wà burúkú, burúkú.
Àdìmọ̀ pé kò sí nǹkan tó bá ṣe kò yẹ ká sọ̀rọ̀ láì dá mọ́, ṣùgbọ́n bá ti Prime Boy pariwo, tó bá yẹ pé ariwo yẹn náà, gbogbo àwọn tí mo bá ní gbé gbà yẹn, tí wọ́n bá ti dá lóhùn irú bí Prime Boy ṣe pè mí sí tí mo sáré bọ̀, tó bá yẹ wọ́n ti dá Mohbad náà lóhùn gbà yẹn, bóyá ó ṣe ṣe kí kẹ́kọ̀ọ́ máa ṣe nígbà yẹn lọ. So àgbà wa ní wà lọ́jà kò rí ọmọ tuntun owó tà ń sọ. Ibo lẹ́rù pé ọ̀rọ̀ yìí, ibo lẹ́rù kó máa já sí? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ máa ń kọ́ ti fídíò lórí íńtánẹ́ẹ̀tì, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ bá wa gé àárín dáadáa. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́ta ti sọ, ẹ jẹ́ kí bàbá Mohbad mọ̀ pé inú Prime Boy ò dùn sí wọn o. Ẹ bá wa sọ fún bàbá Mohbad wípé inú Prime Boy ò dùn sí wọn rárá o, nítorí pé ìwọ̀nba ìpalára tí ọ̀rọ̀ Mohbad ṣe fún un, ó sì ń bá yín lọ́wọ́. Orí ìyẹn ló wà tó tún fi lóun gbọ́ pé Kọfí tó ka lẹ́tà petition tuntun tí bàbá tó ṣe. Èmi náà mo rí Lórí Sahara Reporter, but èmi ò ká ní.
Tó ṣe jà brand new letter.
Mo ti lọ wá tó yẹn.
Mo ti lọ torí mo gbọ́ tí wọ́n fi sí Sahara Reporter pé bàbá Mohbad ti petition àwọn tó wà nínú ilé Mohbad, so èmi ò ká ní tẹ̀sí
Àwọn tó wà nínú ilé.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà lẹ́nu pé à bí ẹ ṣe rí petition ọkọ̀ yìí ti balẹ̀ pé àwọn tó wà bẹ́ẹ̀ náà fẹ́ kú, ṣùgbọ́n mi ò ká ọ̀hún tí ìgbà tí wọ́n ṣe sọ̀rọ̀ sí pé ẹ̀yin ó pẹ̀ ẹ̀ gbọ́ kí yẹn tán ibi tó ti ń ka orúkọ àná bá ní bàbá ní ká wò. Ìgbà tí wọ́n ka orúkọ Wùmí, tí wọ́n ka orúkọ Fèyíṣará nọ́ọ̀sì, mo rò pé tó bá yẹ fi dárúkọ Prime Boy fúnra rẹ̀, ara àwọn 80s ni wọ́n bá fi sí.
Kò tiẹ̀ sí ní ti sàrájì, because according to this article tó wà nínú lẹ́tà yìí ni pé àwọn tí wọ́n wà nínú ilé nígbà tí Mohbad demise tó kú, Prime Boy was not there.
Ẹ bá wọn bàbá kàyí o.
Gbọ́dọ̀ sí inú
Ẹ bá wọn bàbá yìí o. Bàbá kàyí o ló yọ mí o.
Nínú ETC jẹ́ wọ́n kó síbẹ̀.
Ó kò gbọ́dọ̀ síbẹ̀.
Lẹ́nu kí ló ṣe lò? Ọlọ́run ló yọ mí, bá bàbá kàyí o. Mo yìí rò wípé mo pe Mr. Gulex. Mo ní à Mr. Gulex, mo máa láì láti ẹ̀ ti lọ kí bàbá ìjọ kan ẹ̀ mọ̀ kíkọ̀ gbé apá mi kan lọ sọ́ọ̀ kíkọ̀. Ó ti yé ọjọ́ tí mo sọ kí nìyẹn, mo sick báyìí. Tẹ́gbẹ́ wọn sí mi lọ́sọ̀, wọ́n sí mi lọ́wọ́ pé ta ni mo fẹ́ lọ kí. Ẹ understand? Mo ò tún gbóhùn náà. Àjáde yẹn wà mí bàyẹ̀ pé mo tún pe Mr. Gulex pé kí n kí máa ní pé ẹ̀ mọ̀ kó má dàbí pé láti jọ ẹ̀. Ẹ máa wọ ẹni tèmi jẹ́ ẹ̀ ń ro ọkọ̀ báyìí. So definitely, tèmi bá lọ kí wọn, wọ́n máa ti tún plan another thing lẹ̀. Èmi tẹ́tẹ́ mo ti ẹ̀ ní ìtẹ̀fẹ́ ronú pa ẹ̀. Gbogbo ẹ̀ àdúrà nìkan ni mo kàn fi wá rún mú lọ́wọ́ mo rà láti rántí ẹ̀ báyìí. Ọlọ́run kúlọ̀ aláwọ̀ àdàlà ọ̀sán lámì ẹ̀dùn lámì ládọ̀ lámì ẹ̀kú láwọ̀ Mo ti gbàdúrà fún tọ́lọ́ máa fi tẹ̀sán bẹ̀rẹ̀ rẹ̀.
Fún aláàánú ni.
Kí ló ṣe mi mo ò náwó nùgbọ́ ẹ̀mí ní kólókó máa òkú mi ní kólódò máa rò mo wà ókè, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti wọ́n tó tiẹ̀ sí.
Mi ò sí bẹ́ẹ̀, mi ò kí ló kàn mí pẹ̀lú kí n tẹ̀lé òbí à ṣé òbí ẹ̀ lè láyé tèmi Ẹ ń tọ́ ayé òun sọ fún yín o.
Ayé kò tọ́.
Òkè o.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí ó wà lẹ̀, mo fẹ́ kí ìbéèrè kan wà tí mo bí Prime Boy lẹ́ẹ̀kan. Mo lè rò pé bóyá yìí náà máa lè dáhùn nínú irú ìbéèrè yẹn. Òun náà ni pé kí ni nǹkan tẹ́ ẹ lè rò pé bóyá pẹ̀lú àwọn ìtàn tá a ti gbọ́, àjọṣepọ̀ tó wà láàrin Prime Boy àti Mohbad àti bàbá ẹ̀ àti bàbá Prime Boy, nífà tó fi lórí ìyá Prime Boy gan, kí ni a lè sọ pé bóyá wá fa nǹkan tó fi jẹ́ pé tí bàbá Mohbad bá fẹ́ gbé nǹkan lé ẹ̀rù, orúkọ Prime Boy nìkan ló sábà wá sí wọn lọ́kàn? Tó bá fẹ́ ṣe anything, orúkọ Prime Boy nìkan ló sábà wá sí wọn lọ́kàn. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́
Láì délé nìyẹn o, láì délé
Mo lè sí nínú ilé táwọn àti bóyá wọ́n ṣe mistake yẹn. Tó fẹ́ kẹ́ bá fún ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun gan, Aláàjì. Ṣe rí ìbéèrè tó I will keep saying it. Ẹni tí wọ́n kọ́ lóró tó ṣe oró ti wà lẹ́yìn tẹ́lẹ̀ tó fẹ́ ṣe. Nítorí wà lọ́tí lọ́tí máa ń pàpà. Ṣe rí orúkọ Prime Boy sí bàbá Mohbad máa always àbí jẹ́ pé wọ́n ti fi jọ̀ kan láti fi exonerate ẹ̀ pé he's a good boy, he's a this, he's a that. Kì í ṣe pé bóyá wọ́n ṣe mistake. Wọ́n mọ̀ mọ̀ máa ṣe.
They have a plan.
Because right from day one, Alhaji, nígbà tó rẹ̀ ṣe ṣẹlẹ̀, Bàbá Mohbad knew it clearly pé Prime Boy was not in the picture. Because ìgbà tí wọ́n lọ́wọ́ lọlé ní on the 12 tọ́nà ọ̀hún bàjẹ́, mistake another mistake is ìgbà tí wọ́n dárúkọ àwọn tó wà nílé jọ yẹn, his name was not there. Kò sí náà tó dárúkọ nípò wà nílé láti mọ̀ mọ́. Number two, àdúrà tó jọmọ wọn, wọ́n sọ nígbà yẹn pé kò sí bẹ́ẹ̀, pé kò sí nílé. Tẹ́ bá lọ́wọ́ wọn interview tí wọ́n bá ti ṣe pé wọ́n nígbà táwọn débẹ̀, àwọn bá Zlatan, àwọn bá gbá, àwọn bá wò. Ẹnìkan wá bèèrè lọ́wọ́ pé àdúrà, Ọlọ́run ò rí àdúrà ní that first time tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. But as time goes on, ìgbà tí interview ti gorí interview, tó ti lọ grant interview, tó ti lọ, wọ́n lá tí àṣírí ti tún pé Blessing ló pè wọ́n. Pé mo bá ti kú.
Àwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bàbá ṣẹ́rí, bàbá bá lè play game láti lè mọ̀ tí mo ẹ mọ̀ pé kí ló wọ́n fẹ́ fàjà láàrin àwọn kọ́là tó ní kí mi tìrì.
Bàbá náà mọ̀ nǹkan tó ń lọ. Bàbá ò lè.
Bọ̀ àwọn ọmọ kan sáwà ń rí, ẹ mọ̀ kí púpọ̀ nù àwọn wà ní diaspora, wọn ọmọ kan tó tún máa ń tó ní Èkó níbà now. Ẹ mọ̀ bàbá bàbá láti ibi ìkómọ tí ọ̀gá bàbá bàbá kò sọ fún wa lọ́rọ̀ kò mọ̀ ṣe jẹ́.
Ìyẹn kó mọ.
Liam, gbogbo details tá a padà gbọ́ lórí
Nǹkan tí a gbọ́ nípa ìkómọ yẹn náà.
Wípé orúkọ tó mú lọ, wọn ò gbà. Wọn ò jẹ́ kó jẹun bẹ̀.
Wọn ya fọ́tò.
Wọn gbà náà, wọn ò jẹ́ kó ya fọ́tò.
Wọn lè kámẹ́rà.
Bàbá bá kò sọ gbogbo yẹn fún wa. Ìkọ́nú àwọn ṣé relative àbí area boy tí wọ́n mú ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ló sọ àwọn ọ̀rọ̀ yẹn jáde.
Brother àwọn kan ní.
Ìmọ̀ interview tí máa náà grant ló sọ ọ̀rọ̀ yẹn jáde. Bàbá bá ti sọ pé lóòótọ́, it is true.
Ok, àwọn náà bá a sọ lóòótọ́ ni.
Àtìgbà náà ti ń sọ ọ̀rọ̀ yẹn. Mọ̀ ẹni wọ́n kọ́ sọ̀rọ̀ yẹn gbàrà, bàbá bá ti kú. Now, sọ̀rọ̀ Blessing náà pé bí bàbá bá ti mọ̀ pé Mohbad ti kú. Bàbá ẹ Blessing ló sọ fún bàbá bá ti. Bọ̀ bàbá bá ti sọ fún gbogbo aráyé pé ọmọ àwọn ló pè àwọn. Tẹ́ bá ń wo ọ̀rẹ́ láti lẹ̀, wọ́n nígbà tó wọ́n dé orí omi tí àwọn receive, tí ìyá bá lè receive kọ̀ wípé àwọn wá jábọ̀ yẹn gbà lọ́wọ́ ìyá bá lè àwọn wà níbí. Pé ìránṣẹ́ wa sọ fún àwọn pé àdáyé wa bẹ́ẹ̀ kó kẹ́ máa lọ lé, ó ti respond pé ẹ̀mí Ọlọ́run sọ fáwọn pé ọmọ yẹn ti kú.
Ok, wọ́n sọ wáyé pé Blessing ló pè àwọn.
He never made mention of
Blessing mi Ọlọ́run.
The same man yìí tó sọ̀rọ̀ ìkómọ yẹn ló ló bá sọ fún gbogbo àgbáyé pé Blessing ló pe bàbá ẹ̀ pé Mohbad ti kú.
3,000 rand.
Now, why jẹ́ ìyọ ọmọ yín kò ní picture?
But àwọn náà padà wá sọ pé ọmọ yẹn ló pè àwọn.
Ìgbà tí màá yẹn ti sọ
Tó sọ tán ni, ok.
Lọ́bẹ̀rẹ̀ sí ní sọ lẹ́nu.
Ọlọ́run wèrè o.
Ẹ wò àti bẹ́ẹ̀ dàgbà interview.
Ẹ̀mí kúrẹ́kúrẹ́.
Ṣé wọ́n pé wọ́n sọ pé dàgbà pé Blessing ló pé àwọn sọ fún ẹ lọ wo interview very dark man náà. Wọ́n sọ fún pé Blessing ló pé àwọn pé bá ti kú. Wọ́n nígbà táwọn dórí omi yẹn táwọn fẹ́ gbé boat ní ẹgbẹ́ náà sọ fáwọn pé ah, ọmọ yìí ti kú, làwọn sá pé
Òun lọ́dọ̀ yìí náà wá ní.
So wọ́n shift ẹjọ́ kúrò lórí àwọn ọmọ wa bí tí wọ́n máa gbé ẹjọ́ yẹn sí. Ṣe rí reason tí wọ́n fi lè máa gbé ọ̀rọ̀ lórí Spending down this particular lady queen something kan náà, ó dàbí ẹni yẹn ó relate mọ́ Spending. Okay, now ẹni yẹn, according to nínú àwọn blogger bàbá náà tẹ́ wọ́n ti kẹ́ sí bàbá sí ni wọ́n sọ pé bàbá ní kankan pẹ̀lú lady.
Nínú program ni wọ́n sọ.
Lọ́ ti sọ pé bàbá àti lady yẹn pé wọ́n ní conversation papọ̀. Now ṣé wàá expect kí ẹni tí òun àti lady bẹ̀rẹ̀ sí ní kọ́dà conversation kó wá máa drag àbúrò rẹ̀ nìyẹn?
Kò possible.
Tó bá yẹ wáyé pé tó fẹ́ sòótọ́ ni, ṣé bí nǹkan tó yẹ ká ṣe bẹ̀rẹ̀ ni pé òótọ́ ló yẹ ká máa sọ, ìyẹn bàbá.
Ṣe rí ọlọ́wọ́ gbélé yẹn lábùsí. Owó tí
Wọ́n ní Bukky Jesse gan kún wa.
Ìgbà láti gbọ́ náà ó kì í
Aláìsàn mo ti sá fún wọn.
Ṣe rí owó tí bàbá ti generate lórí TikTok nìkan.
Ṣé àwọn náà pa lórí TikTok?
Ẹ lọ gbọ́ ṣó kan tí Làgàtà tó ṣe lánàá náà.
Ṣé wọ́n àwọn náà pa lórí TikTok?
Tó ṣe breakdown bí òun ṣe bá bàbá yọ owó lórí TikTok. Ṣe rí láti 2024 May 27, May 27, 2024 ní Làgàtà tí bá bàbá yọ owó lórí TikTok wọn. Aláàjì, 2024 May, tẹ́gbọ́n lọ calculate iye tí Làgàtà ti yọ títí di November 2024 yẹn, tẹ́gbọ́n calculate gbogbo owó yẹn láti ó close to 2 million, above 2 million, above 2 million.
Pété bá ṣírò ẹ̀ lé.
Owó TikTok la kò sí pé owó ẹ̀ gbà láti àwọn public o, owó TikTok yẹn nìkan. Tẹ́gbọ́n calculate bí Làgàtà ṣe ó dẹ̀ fi receipt ẹ̀ hàn everybody, wọ́n rí gbogbo transaction yẹn.
Nínú àlàkìní yóò lè ṣó.
Àwọn show now over 2 million plus. Bàbá yàrá máa jáde pé kò sówó lọ́wọ́, kò sí bá lọ́wọ́. Lọ́rọ̀ mi lọ́dún bàbá yìí, òun kan fún ara ẹ̀ kan fún ọ̀rọ̀ ọmọ ẹ̀ ó fi ń ṣe business. Wàá lè máa jáde wá pé àwọn èèyàn fọ òkú ọmọ yẹn pa ó. Tẹ́lẹ̀ bàbá tó yẹ pé lóòótọ́ lọ́kàn àtàrà ìkú ọmọ ẹ̀ dùn ẹ̀. Ó ní máa pe Làgàtà 24/7 bóyá ẹ bá mi owó yẹn bùkátà kan tún sílẹ̀. Kí ni òun fi owó ṣe every 4, 4, 5 days? Tẹ́lẹ̀ wọ́n máa pe Làgàtà òtútù rí pé ṣòtò ṣe lánàá 200,000, $200 ti wà bẹ́ẹ̀, ẹ bá mi yọ. Tó wọ́n tún ti next 5 days, wọ́n tún pe Làgàtà ṣó àwọn tó ṣe tútù wo $170 ti wà bẹ́ẹ̀, ẹ bá mi yọ. Mo ní bùkátà wo ló ní tí agbára lóhùn ò gbé?
Agbára àwọn fans, because everybody nísìnyí.
O lè lò ó
Gbogbo èèyàn wọ̀ pé nígbà tí kìíní kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní màkà tó sọ̀rọ̀ kan fún ikọ̀ bàbá Mohbad. Ẹni yẹn ní irun funfun, ó ní irun funfun orí bàbá Mohbad, ó ní nǹkan tó jẹ́ ogun. Ó lóun ti rò pé irú bàbá yìí, ìfà tó sọ báyìí, kó wọ́n ti gbé bí wọ́n ti lọ 70.
70.
Ó ní wọ́n rò pé irú ẹ tó bí ọmọ tó lè ti dàgbà tó báyìí, kí ni ìrànlọ́wọ́ tí yẹn lè ṣe fún un? Bàbá yẹn wá ní ó dùn àwọn pé bàbá Mohbad nígbà lọ́wọ́ rú, torí pé bá a ṣe jọ bèrè òun bẹ̀ kọ́ la parí sí. In fact, lórí QH Radio àti barawajà, àwọn kan wọ́n ti QH Radio kan ti ó ti ní fashion débi pé ọkàn ti ní bàbá Mohbad àwọn tẹ̀lé, ọkàn ti ní ẹnìkan
Can you imagine?
Tó o ṣe ìdílé pẹ̀lú
Ó ti má wa lára.
Wọ́n fi Nàìjíríà lọ wá. Ẹnìwé ní kókó, ẹ jẹ́ ká fi voice lásán parí ẹ̀. Mo ṣe rí bẹ́ẹ̀ ṣe ní náà máa lọ Nàìjíríà sí i. Mo ṣe rí bẹ́ẹ̀ ṣe ní náà máa lọ Nàìjíríà, mo ṣe ó ṣe wà yìí nísìnyí. So but ẹ sábà wá kìlọ̀ fún bàbá pé Prime Boy bínú sí wọn o. Ìdí tá a fẹ́ yọ̀rọ̀ sí nìyẹn. Tó Prime Boy, kí ni ọ̀rọ̀ kékeré tó náà máa fi parí? Káyọ̀ máa bá jà lọ.
Lẹ́yìn pé ọ̀tá wọn fi parí ẹ̀, àárín ìmọ̀ àti inú máa wà.
Ok.
Ojú nǹkan tó máa wà jẹ́ pé èmi ò ìjà tèmi, èmi ò ń bá ìjà, mo kò fẹ́ kọ́ mọ̀ pé nǹkan tó ṣe wọ́n hà.
Kódà.
Mo fẹ́ mọ ìjọba tó fẹ́ dájọ́ yẹn. Mo fẹ́ mọ ọlọ́pàá tó fẹ́ gba petition yẹn. Mo fẹ́ mọ èmi kọ́jẹ́ mi kò fẹ́ mọ̀ nìyẹn. So èmi fẹ́ mọ ibi tí ó máa já sí. Èmi ṣàmọ̀ pé lábẹ́ bó ti ń kórí, we all know the truth now. Gbogbo ilé tí bàbá yìí ṣe yẹn, wọ́n ní pé iná ti tán lẹ́yìn àsunṣu jẹ wọn ni. So he's now looking for a new way to pick himself back in public space. Irọ́ dẹ̀ ní gbogbo yẹn. Ó jẹ́ kí EFCC gan kọ́ wá gbé bàbá yìí, gbogbo one hundred and something million lọ́nà dá fún bàbá yìí. Mo owó ta ló dáwọ́ fún mi ní kó fún mi account. Àwọn aláàánú kọ̀ọ̀kan tó lọ́ọ́ máa wọ́n sí.
In fact, in fact.
Àwọn aláàánú tó máa wọ́n sí mi lọ́lọ́run àkọ́lọ́ lọ́ ń ṣe mí láàánú. Mi ní kó fún mi ìbá yín jáde wípé àìwẹ́ ṣe gbá kan ẹja bíbí kan. No, mi stress anybody. Nígbà tí mo lọ sí Abuja gan, àwọn olórí ẹbí 5 naira àwọn ìbọn fún mi o. Mr. Gurex lọ pé òye pé wọ́n ní àpáìpẹ́ ta 5 million yìí o. Lílà Abuja bọ̀ fèsì wọ́n ẹnu Mr. Gurex lọ. So mi ìgé anything tí òkè wọ́n ní mí lára fún. Ṣé mo jọ àwọn tó ń fòkọ ọmọ yín pawó ni? So kí wọ́n lè stress ara, ṣé ó ní ọmọdé gbọ́n pa mi ni o? Ìjọba wọn pé ah ń gbé gbọ́dọ̀ gbé mi ṣubú by fire by force. Ẹ̀lẹ̀ yìí náà ọmọ kan, ẹ̀lẹ̀ yìí òbí ẹ̀ náà ọmọ kan.
In fact, ok, Prime kò sí wàhálà. Tó ẹ̀yìn èèyàn òun náà lè ti gbọ́ yẹn. Àjẹpá tó máa fún yín lọ́gbẹ̀ẹ́ later. Ẹ ṣeun gan ni.
Yá, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Bàbá Mohbad, bàbá Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ máa yìí, ẹ jọ̀ọ́, ẹ bá bá wọn sọ̀rọ̀. Wọ́n ti ń gungi kọjá orí ewé. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, bàbá yìí kọ́ máa lọ bá débi wípé tán bá jáde níta, tán bá rìn lọ, káwọn èèyàn máa sọ òkú fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀. Wọ́n ti ń kọjá ibi tó yẹ, ihun tó yẹ kó bó wọn bọ̀, bàbá yìí ò bọ̀ o, tó lóun lè bọ ìgbà abẹ́rẹ́. Àwọn èèyàn ti ń padà lẹ́yìn wọn gan o, àwọn èèyàn ti ń padà lẹ́yìn wọn gan o. Kẹ́ni tó jàre kó má padà tó lọ jẹ̀bi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan gbogbo ẹ lólùfẹ́ mi. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Kẹ́ni bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Mo tún padà bọ̀, ire o.